Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Wàhálà ní network yìí o. Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wo Ọmọlúkà lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo yín pátá pé ẹ kú dédé àsìkò yìí. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́ o. Mo kí gbogbo wa pápátá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò lọ́wọ́lọ́wọ́, ẹ rí pé mi ò sí nínú ilé níbi tí mo ti ń ṣe ètò. Lóòótọ́ a lè sọ pé a faraṣoko, a dẹ̀ lè sọ pé kì í ṣe pé a tún faraṣoko náà. Yorùbá bọ̀, ó ní mọ̀jàmọ̀sá là á mọ kíkanjú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọpẹ́ ni màá máa dán lọ́wọ́ Olódùmarè ọba tó lẹ̀mí mi. Màá dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, tí ẹ̀ ń bá mi sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń jẹ́ kí n mọ bó ṣe ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fìfẹ́ hàn fún mi, tẹ́ ẹ sọ pé Ọmọlúkà kò sí ní tó máa ṣe ẹ́, fọkàn ẹ balẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìjà òmìnira là ń jà, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jọni lójú pé ìjà yìí ó ti wá dìjà àwa sí ara wa sí ara wa. Fúlàní làwa rò pé ó jọ̀tá wa, láì mọ̀ pé Yorùbá ni wọ́n ti dìde gẹ́gẹ́ bí ọ̀tá fún ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ọmọlúkà lórí èmi ń jẹ́. Ẹ̀yin tí ẹ bá ń wò mí, ẹ bá mi pín. Nínú YouTube lẹ ti ń wò, ẹ make sure pé ẹ bá mi share. Nínú Facebook ni ẹ bá mi pín, torí pé kí ni àwọn information kan wà tí mo tún gbọ́dọ̀ sọ fún yín lénìí tó tún jáde, àti èyí tí màá play fún yín, àti èyí tí màá kàn ṣe àlàyé ẹ̀ fún yín pé kẹ́ ẹ gbọ́. Gbogbo ẹ̀ pátápátá ló ti wà available. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ appreciate gbogbo yín pátápátá pé ẹ ṣeun ṣeun, mo rọ́wọ́ yín. Láì fi àkókò mi ṣòfò, ẹ jẹ́ kí n fi àsìkò yìí máa sọ fún yín pé Ọmọlúkà, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Èmi mọ̀, ó dá mi lójú pé búburú kan kò ní ṣubú lù mí, àrùnkárùn kò ní súnmọ́ etí ilé mi, àtèmi àti ilé mi àti gbogbo àwa tá a dúró lórí òtítọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ṣebí ká gba orílẹ̀-èdè Yorùbá la dúró lé lórí. Èwo ni ká tún máa lépa ara wa? Èwo ni ká máa lépa ẹ̀mí ara wa? Ẹ wá wo gbogbo àwọn tó pera wọn ní nǹkan, gbogbo àwọn tó ń pera wọn tán láwọn jẹ́ kinní kan, tán pera wọn ní òmìnira 2022, gbogbo wọn pátápátá kò sí ní tí wọ́n jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló ti sún tí wọ́n ti kúrò lẹ́yìn Onítìrí. Ìwọ̀nba àwọn díẹ̀ náà sì dúró. Àṣírí wọn dẹ̀ ń tú lójoojúmọ́. Àṣírí Onítìrí ti tú o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá, Tí Onítìrí àtìjìnlẹ̀ àtàjàkáyé tí wọ́n ń ṣe, àṣírí wọn ti tú. Ọláyọmí Kòìkí ti sọ̀rọ̀ jáde. Gbogbo bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ tí wọ́n ń plan, kí dẹ́ ṣe pé wọ́n ní owó tán ń gbà, gbogbo nǹkan fẹ́ fi ṣe, làṣírí wọn ti tú jáde. Àṣírí wọn ti tú. Gbogbo plan wọn ni pé wọ́n fẹ́ lọ, wọ́n ti lọ sáwọn other countries láti lọ kó àwọn machineries wọlé, àwọn tó máa máa wá lépa ẹ̀mí àwa wọ̀nyí, tó máa máa wá ba nǹkan jẹ́, tá máa sọ pé ìjọba, wọ́n á máa dá wàhálà lẹ̀, wọ́n á máa sọ pé ìjọba Nàìjíríà ló fa wàhálà, wọ́n á máa sọ pé Nàìjíríà ló ń kọ̀ sí wàhálà. Dẹ̀ wọ́n á dá wàhálà sílẹ̀ sí ọrùn tiwa náà, wọ́n á máa sọ pé wàhálà ń kọ̀ sí wàhálà. So wọ́n fẹ́ forí àgbò méjì, wọ́n fẹ́ fi momi nínú kòtò kan ṣoṣo. Gbogbo ẹ̀ làṣírí wọn ti tú jáde. Ẹ béèrè, ẹ béèrè dáadáa, máa fi àwọn audio yẹn máa fi ṣọwọ́ sí gbogbo ẹ̀ ló wà. Àṣírí wọn ti tú. Abẹ́gbọ́, àṣírí wọn ti tú. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí kí n tí èèyàn lè ṣe lábẹ́ ọ̀run, lábẹ́ bó ti wù kó o ṣe pamọ́ tó. Àṣe àwọn Yorùbá bọ̀, ó ní àṣepamọ́ ló wà, kò sí àṣegbé kan níbì kan. Àṣegbé kan ò sí, kò sí àṣegbé. Ẹ jẹ́ kí n máa sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, níbi tí àwa bá ìrìn àjò yìí dé, àwa ti kọjá level tó jẹ́ pé Onítìrí láṣẹ wa máa kalẹ̀ mọ́ wa, Onítìrí láṣẹ wa máa prove pé òun jẹ́ kinní kan, láì dẹ̀ jẹ́ kó mọ̀ pé láì jẹ́ kó sí tí wọ́n dẹ̀ jẹ́. Gbogbo bọ́n ṣe ń plan àti kó àwọn èèyàn wọlé, gbogbo ẹ̀ ìyá Kogi mọ̀ sí bàbá Akíntóyè. Kọ́lọ́run kó lọ́ra ẹ̀mí yín bàbá, iṣẹ́ tẹ́ ẹ ṣe rèé. Obìnrin yìí lójú ẹ̀mí ẹ̀, ó dẹ̀ ń gbìyànjú, ó fẹ́ dojú gbogbo ẹ̀ dé. Òun pẹ̀lú àwọn ìkà kọlọ̀rọ̀ sí ẹ̀dá. You know, I will continue to say this. Kò sí ní tí wọ́n jẹ́. Àwa yìí náà la pọ́n wọn lé, àwa la gbé wọn gẹ́gẹ́, la gbé wọn gẹ̀gẹ̀. Ẹ wá wo ohun tán dà wọ́n dọkọ sí wa nígbà. Ẹ wo ohun tí wọ́n dà wọ́n dọkọ sí wa nígbà o. Ó wá di pé a lè sọ̀rọ̀, a lè mí, a lè jókòó, a lè wó torí ọ̀rọ̀ Onítìrí. Wọ́n wá ń pretend, wọ́n wá gba oríṣiríṣi ọ̀nà láti rí i pé wọ́n pa Akíntóyè lẹ́nu mọ́. Wọ́n gba oríṣiríṣi ọ̀nà láti rí i wípé wọ́n pa olóyè Sunday ọmọ Adéyẹmọ, wọ́n pa lẹ́nu mọ́. Wọ́n gba oríṣiríṣi ọ̀nà láti rí i pé wọ́n pa gbogbo àwa tá à ń sọ̀rọ̀ tá a wà nílé. Wọ́n fẹ́ make sure pé wọ́n pa gbogbo wa lẹ́nu mọ́, láì dẹ̀ mọ̀ yìí pé iṣẹ́ Ọlọ́run ẹ̀dá kan ò lè tún wò. Èmi Ọmọlúkà, ọmọ òkòròkòrò lógun sáà ti pa kirikiri lọ́tẹ̀, ọmọ ojúlógun kàjú bàkà kẹjà, ọmọ kóyánbọ́tà máa mú karabalẹ̀ ọ̀ṣọ́kọ̀ Èkìtì ṣọ́kọ̀ àkókò. Àwa ò kì í bẹ̀rù. Ẹ̀yin èèyàn mi, mo mọ nǹkan tó wà nínú ìjàngbara yìí kí n tó wọnú ẹ̀. Mo mọ àwọn challenges tó wà ńbẹ̀, mo mọ àwọn ìpèníjà tó lè jọjú nínú ẹ̀ kémi tó wọ̀ ọ́. Mi ń ṣe baby tá bá sọ̀rọ̀ ìjà òmìnira ko, mi ń ṣe baby nídìí ẹ̀. Mo lè jẹ́ baby nídìí ìjà òmìnira tọ̀rọ̀ Yorùbá, ṣùgbọ́n ká sọ pé kéèyàn mọ ìjìnlẹ̀, kéèyàn mọ kókó ibẹ̀ kúnkùndùn ẹ̀, ó yé mi dáadáa. Mo ṣe research, mo mọ̀, mo understand. Ṣùgbọ́n Onítìrí ó gbéra, ó dé lọ́sàn-án gangan, ó lóun fẹ́ mú gbogbo ohun tá à ń ṣe, ó lóun fẹ́ bàjẹ́, ó lóun fẹ́ dojú ẹ̀rú, ó lóun fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ó kù sọ́wọ́ yín. Bóyá ẹ fẹ́ kó dojú dé, ẹ fẹ́ kó bàjẹ́, ọwọ́ yín ló kù sí. A sọ fún yín, a ní kẹ́ kíyèsára nítorí obìnrin yìí, a ní kẹ́ kíyèsára, ọ̀rọ̀ wa rùn létí yín, kò jọ bẹ́ẹ̀ nípa sọ̀rọ̀. Ẹ wá wo gbogbo rédèrèdè rádaràda tí wọ́n ń bá kiri. Now ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín sẹ́ẹ̀. Onítìrí àti Black Lion àti Ìjìnlẹ̀ Black Goat àti kí ló ń jẹ́, àti àjàkálẹ̀ àrùn àtàwọn kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ lára wọn, àṣírí wọn ti tú jáde. Gbogbo wọn ṣe plan ẹ̀ lọ, àṣírí yẹn tú. Wọ́n ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò síbẹ̀, wọ́n ti gé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kòtò tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹgbẹ́ ó ti jìn sí fúnra ẹ̀, ó ti jìn sí. Mo ti gbogbo bọ́n ṣe ń pè wá, àwọn wá ń gbìyànjú, wọ́n wá lọ, wọ́n lọ ń ṣe gbogbo iṣẹ́ yẹn, wọ́n pa itú tó wù wọ́n láti lè kó gbogbo wa láyà jẹ, láti lè sọ pé kí gbogbo wa ìka sálúgbó. Èmi náà, ìgbà tí wọ́n pè mí, kò possible kan pè mí, kò possible kan pè mí lọ́nà kínní, kan pè mí lọ́nà kejì, kí n dẹ̀ máa gbọ́ kí gbogbo àwọn tó ń pè mí kán dẹ̀ máa sọ the same thing, pọ́nmọlúkà farasoko, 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 sápamọ́ for now. Àwa náà ò ní gbẹ́kúdè, à ní skeleton kan sínú kọ́ńbọ́ọ̀dù. Bọ́mọdé bá débi ẹrù abẹ́rù, lóòótọ́ ni.
Ṣùgbọ́n kì í ṣe Onítìrí mò ń sá fún. Àwọn Onítìrí wọ́n ń dọdẹ yẹn pé kí ọdẹ yẹn, wọ́n fẹ́ dá ọdẹ yẹn, wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin èmi àti Nigerian government. Wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin àwa tá a jẹ́ home base. Kán dá wàhálà lẹ̀, kán dá wàhálà yẹn lẹ̀, káwa yìí ká má lè lẹ́nu ọ̀rọ̀, ká má lè lọ anywhere, ká má lè sọ ọ̀rọ̀, ká má lè ṣe nkín, kó má sí kankan tá a lè dá ṣe mọ́, kí Yorùbá Nation kó dẹ̀ wọ̀. Kán wá máa sọ wípé ẹ̀hẹ́n, ṣé kò tán lẹ́yìn wọn ṣe bá sọ bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tí gbogbo wọn ń gbé nìyẹn. Mò ń sọ eléyìí, mò ń tó sọ, mò ń bi yín léèrè ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo di you so called people that believes in Onítìrí, mo sọ, èmi àtẹnìkan ti sọ láàárọ̀ yìí, mo sọ fún mo ní tó o bá wà lára àwọn tó gbàgbọ́ bónítìrí ti gba Yorùbá Nation fún yín, tàbó ní ìwé kan dání, tó o bá lọ school tàbó lọ school, ìyá àti bàbá ẹ̀ fowó jóná lórí ẹ̀. Tó bá yẹ pé wọ́n fúnra ẹ̀ ló náwó lórí ara ẹ̀, á jẹ́ pé wọ́n fúnra ẹ̀ fowó ara ẹ̀ jóná, ó bà ìgbésí ayé ẹ̀, ó bàjẹ́. Gbogbo ìwé tó ló mọ̀, gbogbo nǹkan tó ló mọ̀ láyé, gbogbo ẹ̀ pàápàá ó useless. Because tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ló kàwé, ló dẹ̀ fẹ́ prove fáyé pé mo máa kàwé o, Onítìrí ò gbọ́dọ̀ jáde kó sọ fún ẹ pé òun máa ti gbàwé, kí wọ́n má lè challenge ẹ kó béèrè pé ìwé dà. Wálé Àlí, mò ń béèrè lọ́wọ́ gbogbo yín ni, gbogbo yín tẹ́ ẹ wà involve, tẹ́ ẹ ń pariwo Onítìrí, tẹ́ ẹ ń pariwo Onítìrí, tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ sọ Akíntóyè lórúkọ tí bàbá yẹn ò jẹ́. Bàbá pẹ̀lú ọjọ́ orí wọn tó rò láròjinlẹ̀ yìí pé ó yẹ ká pariwo Yorùbá Nation jáde, ó yẹ kórílẹ̀-èdè yìí jáde. Wọ́n ní bónírèsè bá tiẹ̀ lóhùn òfin gbá mọ́ èyí tó fínlẹ̀ ńkọ́. Tẹ́ bá tiẹ̀ fẹ́ pariwo gbá ẹ̀ mà f'Akíntóyè mọ́ o, ó wá yẹ kẹ́ ẹ kan bàbá yìí lábùkù, ẹ̀ lórúkọ tí bàbá yẹn ò jẹ́. Kí lẹ fẹ́ ṣe t'Akíntóyè ò ní. Network tó ń jẹ́ kí program yìí sún mi báyìí wọ̀ gan. Kí ni ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé? Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe t'Akíntóyè ò ṣe jù bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ fi wá sọ pé ẹ f'Akíntóyè mọ́? Ayé yín ti ta, tí yín ti bá yín. Ẹ bá mi pé program yìí kò ní bàjẹ́ fún yín láéláé. Èmi ń sọ ilé láti ṣí àwọn ọmọ Yorùbá létí ni. Mo ń sọ eléyìí ni láti ṣí àwọn ọmọ Yorùbá létí. Ẹ fẹ́ kó jìnnìjìnnì bò wá, ẹ fẹ́ kó dìrìndìrìn bò wá. Ẹ òótọ́, mo ti sáré díẹ̀ náà, mo fara soko díẹ̀, máa padà sínú ilé. N bá máa fi lọ́jọ́ bíi mẹ́ta mẹ́rin, máa padà sílé. Kò sí nǹkan táyà alákùbà bá yín fẹ́ fọmọlúkà ṣe. Kó má dàbí àfojúdi ni mo fi gbọ́ sáwọn tó bá mi sọ̀rọ̀ lẹ́nu, torí wọn ń ṣèyàn yẹpẹrẹ láàrin ìlú. Àwọn èèkàn tó ń mọ̀ nípa tán pè ní security ni. That is why I am trying to do this. Kó má dàbí àfojúdi. Wọn ní kí ló gbẹ́kẹ̀lé gan, kí ló jẹ tó bá délẹ̀. Ọlọ́run má dẹ̀ jẹ́ ká burú kàn mí, aburú ò tiẹ̀ ní kàn mí, torí mi jẹ́ gbì, mi ní kú gbì. Ọmọlúkà lèmi jẹ́. Mo dúró lórí òtítọ́ pé n tó tọ́ ni pé kí Yorùbá kó dá dúró. Ọ̀nà tá a dẹ̀ lè fi gba Yorùbá, òun tó lè fi dá dúró, òun ni pé ká fi ìfẹ́, ká fi ọkàn kan, ká fi ìmọ̀ kan, ká fi rìnrìn àjò náà. Kì í ṣe pé kẹ́ máa ba ìrìn àjò yẹn, kẹ́ máa bàjẹ́ lọ́tún, kẹ́ máa bàjẹ́ lọ́sì, kẹ́ sọ ẹnìkan dọ̀tá yín nítorí pé ẹ ṣàfẹ́ kan, ẹ fẹ́ lórúkọ. Ọlọ́run á bí gbogbo yín pátá, gbogbo yín tẹ́ wà involve, tẹ́ da ìrìn àjò irú, gbogbo yín yẹn pátá. Mi ò fẹ́ mọ ẹni tó jẹ́, àtiwọ́ tí mi ò dárúkọ, àtiwọ́ tí mo dárúkọ. Ẹ ní mú jẹ láéláé, ẹ jẹ ìyà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ti Onítìrí lẹ́yìn, tẹ́ ń support Onítìrí, tẹ́ ti Dúpẹ́ lẹ́yìn, a mọ̀ pé iṣẹ́ tó ń rán Dúpẹ́ ni Dúpẹ́ wá jẹ́, ṣùgbọ́n gbogbo yín ẹ ti Dúpẹ́ lẹ́yìn kó lè ráyè achieve aim ẹ̀. Gbogbo yín yẹn, ẹ máa jẹ ìyà lórí ọmọ yín, ẹ máa jẹ ìyà lórí àwọn ọmọ yín, ẹ jẹ ìyà lórí ara yín, ẹ jẹ ìgbé ara yín, ẹ kó ìgbé ara yín, ẹ kó jẹ kó tó di pé kú lórílẹ̀‐èdè aláyé. Mo ń sọ eléyìí ni, mo dẹ̀ ń fi àdàbí lé, mo ń fi àdàbí lé ni ipe àdàbí tó bá jẹ́ pé Dúpẹ́ n tó ń ṣe, tó ń sọ fún yín pé òun ṣe yẹn, àdàbí tó bá jẹ́ òótọ́ ni, òun ló fi lè escape ní gbogbo yín fi lè mú jẹ. Tí ò bá ti síbẹ̀, gbogbo yín ẹ ní escape ẹ̀ láyé àtọ̀run. Ẹ jẹ ìyà lórí ọmọ, ẹ sun ẹkún. Bẹ́ẹ̀ ṣe kó gbogbo ìrìn àjò Yorùbá Nation tẹ́ ṣe dojú ẹ̀rú, bẹ́ẹ̀ ni ìgbésí ayé yín níwọ̀nba tó kù tẹ́ fẹ́ lò, bẹ́ẹ̀ ló ṣe máa dàrú lójú ayé yín, lójú ẹ̀mí yín. Ẹni tó bá deserve èpè, wọ́n á fún lépè. Ẹni tó bá dẹ̀ jẹ́ àdúrà ló fẹ́, wọ́n á fún ládùúrà, wọ́n á fún ládùúrà.
Ẹni tó bá request fún àdúrà, á máa láì gbàdúrà gan, á máa gbàdúrà fún. Ẹni tí ó dẹ̀ ń ṣe nǹkan èpè, bí ò request èpè gan, á fún lépè pé á mọ́. Sunday ọmọ Adéyẹmọ jáde, Ọlọ́run kẹ́ olówó, ó ń lọ lóyìnbó bó ṣe wù, ó mọ olóṣèlú, kò sí ìrìn tó wù tí ò lè rìn. Mo sọ fọ́pọ̀lọpọ̀ yín, gbogbo election tó ń ṣe, gbogbo bọ́n ṣe ń ṣe yìí, tí Sunday ọmọ Adéyẹmọ tó bá nídìí ipò, tó bá nídìí owó, ó mẹni tóun lè pè tí wọ́n di ọwọ́ ẹ̀ mọ́, ó yá, jẹ́ ká wọlé lọ́dọ̀ Tinubu. Wọ́n á wọlé síbẹ̀. Ibi tí mo kéré mọ́, ìbá fẹ́ wọlé sílùú Tinubu, máa wọ bẹ́ẹ̀. Mo mọ àwọn tí màá pè, mo mọ àwọn tí màá bá sọ̀rọ̀. Wọ́n mọ value mi, wọ́n mọ bí mo ṣe tó. Wọ́n á fa ọwọ́ mi dání, wọ́n á mú mi wọ ọ̀dọ̀ Tinubu. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá lẹ sọ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tí Sunday ọmọ Adéyẹmọ tó bá yẹ pé owó ló fẹ́, tó bá yẹ pé ipò ló fẹ́, kò ní ẹnikẹ́ni ò tiẹ̀ nídìí àti wá bá a. Fúnra ẹ̀ ló máa gbéra ẹ̀ tá pé àwọn tó yẹ kó pè nínú ẹ̀ òṣèlú tán jọ jẹ́ sàwáwù tán mara wọn ẹ̀ ló. Bàbá mi, mo hands up, mo fẹ́ kẹ́ mú mi dọ́dọ̀ Tinubu kí n lọ sọ nǹkan tí n bá fẹ́ fún un. A ṣe é, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ò ṣe gbogbo eléyìí. Wọ́n tún wá ń bẹ̀ẹ́, wọ́n tún wá appeal sí síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ ó ń gbìyànjú. Ó sọ pé no going back, Yorùbá nation, no going back. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, ibi tẹ́ ẹ ponú dé, ẹ wá ń pe Sunday ọmọ Adéyẹmọ, ẹ ń pe lórúkọ tí ò jẹ́, ẹ sọ di Sunday Kútọ́nù nígbà tó jẹ́ pé pònú ni yín, tẹ̀ lọ́pọlọ, tó jẹ́ pé yẹ̀pẹ̀ ló wà lórí yín. Ìbáṣepẹ́ ẹ lọ́pọlọ, ẹ bá mọ tó sọ Sunday di Sunday Kútọ́nù, ẹ bá mọ̀ ọ́n. Ó yẹ inú ọpọlọ yín ìbá sọ fún yín pé ìjà yín ló ń jà tó fi di Sunday Kútọ́nù. Ọpọlọ yín ìbá sọ fún yín, ẹ ní mú jẹ́ o. Florence Àjàkáyé oníwà tú wọn ká níbi wọ́n gbé dáná irọ́. That is good. Iná tí wọ́n dá yẹn, òun ló máa jó ẹ o. Irọ́, iná irọ́ tó ní wọ́n dá yẹn, tó ló fẹ́ lọ tú wọn ká yẹn, nítorí pé iná tí wọ́n dá, iná pé kíran Yorùbá lè máa tẹ̀síwájú ni. Ṣùgbọ́n tó o mọ̀ ọ́ mọ̀ lọ́bẹ̀, tó o fẹ́ tú iná yẹn ká, ọwọ́ tó o fẹ́ fi tú iná yẹn ká tàbẹ́sẹ̀ tó o fẹ́ fi tú ká, iná yẹn máa jó ẹ lájorun, á jó ẹ, á jó ọmọ ẹ, iná ọ̀sán gangan á jó ẹ. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation tí ò bá ṣe pé ṣe lẹ mọ̀ọ́mọ̀ tẹ́ da ìrìn àjò yẹn rú, in tó lè mú ẹ escape kí náà fi ní ju ẹ ju ọmọ tó bí, Florence Àjàkáyé, òun ni tó bá yẹ pé o ti béèrè ìwé lọ́wọ́ Onítìrí, kó o sọ fún Onítìrí pé kó gbèwé fún ẹ tó dẹ̀ rí ìwé òun. Tó o bá rí ìwé, Àjàkáyé Florence, tó o bá tí ì rí ìwé, tí Onítìrí ò bá fi ìwé hàn ẹ́, tí wọ́n dẹ̀ rí pé original ìwé rèé lóòótọ́, tí ò bá ti fi hàn ẹ́, tí wọ́n tẹ́ẹ̀dẹ̀ ń ti Onítìrí lẹ́yìn pẹ̀lú gbogbo bó ṣe sọ pé òun níwèé, tí ò dẹ̀ ṣe pẹ́ rí, tó o bá rí, Àjàkáyé Florence, ìwọ̀nba tó kù láyé ẹ, bó o ṣe da ìrìn àjò Yorùbá nation irú, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa da ìrìn àjò ẹrú, bẹ́ẹ̀ ló ṣe máa da ayé àwọn ọmọ ẹrú tẹ́ ẹ̀ ní nífọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lé àwa wọ̀nyí kiri tẹ́ ẹ̀ jẹ́ ká nífọ̀kànbalẹ̀ ẹnu ilé wa, ẹ̀ ní nísinmi, ẹ̀ ní nífọ̀kànbalẹ̀. Ẹ fẹ́ da gbogbo ojú ẹ̀rú so that àwọn security agency wọ́n á lè focus lórí wa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní hunt wa, wọ́n á máa lé wa kiri. Wọn ò ní jẹ́ kọ́mọlúkà rí ìdíjòkó, wọn ò ní jẹ́ kí n rí bí wọ̀. Ọdún tó kọjá, odindi ẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo pààrọ̀ ilé tí mò ń gbé. Ọdún tó lọ lọ́hùn, mo rántí nígbà tí mo wà nú ilé mi tí bàbá àròpọ̀ gbé fóònù tó pè ẹ̀lú Ọmọlúkà, tètè kúrò nú ilé báyìí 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 báyìí, tí mo sá gidigidigidi nìkan bí aago 1 òru, tí mo bẹ̀ sí ní sá gidigidi, tí mo bá ẹ bàbá àròpọ̀ wà láyé ẹ pé kẹ́ bí ó wà láyé ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá irọ́ mo pa àbó tọ́. Mo sá gidigidi lóru, aago 1 kọjá, gbúrúrú, ẹsẹ̀ mo fi rìn kọjá sójú títì kí n tẹ̀ tó pọ̀ lọ́kadà kan pé kó jọ kó ṣáà máa bọ̀. Tẹ́niyẹn wá gbé mi tí mo lọ gba inú hòtẹ́ẹ̀lì kan, tí mo lọ sùn ní hòtẹ́ẹ̀lì òru ọ̀gànjọ́. Wọ́n kúkú wá, Ọlọ́run ni ò fi mí lé wọn lọ́wọ́. Ìyẹn ló bí kíkúrò tí mo kúrò nínú léwu, tí mo tún fi kó kúrò nígbà tí ò tí yẹ kí n kúrò. Ibi tí mo dé sí, on the 18 oṣù yìí la pé, 18 of this month, July, la pé oṣù 4 tí mo sì débẹ̀. Ẹ tún ti wo ohun tójú mi ti ń rí o. Inú mi dùn báyìí pé mo tún ti rí bì mí, pé mo fọkàn balẹ̀. Ẹ tún ti wo o, màá tún múra, màá tún fẹ́ sá.
I am not discouraged. Gbogbo ẹ̀yin èèyàn mi, mò ń sọ ilé ìkẹ́kọ̀ọ́ mọ́ táwa náà encounter ni. Kì í ṣe pé mo wà discouraged, kì í ṣe pé ó sún mi, kì í ṣe pé ó rẹ̀ mí. Ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin, kò lè rẹ̀ mí, kò lè sún mi. Mi ò lè jẹ́ kó sún mi láyé àti láìláì. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mo ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ṣùgbọ́n ẹgbọ́n o, mo ń sọ eléyìí, mo ń tún sọ eléyìí, ajá Queen Bee, mo sọ, mo fi ìbìnújẹ́ ọkàn mi, mo fi ń sọ eléyìí fún ẹni Queen Bee. In tó lè yọ ẹ́ tẹ́ pé òfin ní mọ́ ẹni pé tó bá yẹ pé o ti béèrè ìwé tí ìyá yín Dúpẹ́ tó sọ pé òun ní, ìwé tó sọ pé òun ti ní blue roof, àbí kí ló pé blueprint, blueprint tó lóun ní dání yẹn, àyàfi tó bá ti bí tó dẹ̀ fi original hàn ẹ́, òun nìkan ló fi lè escape. Láìsí bẹ́ẹ̀, ò ní mú jẹ, wàá jẹ ìyà láyé, wàá tún jẹ lọ́run. Àwọn ọmọ tó bí lójú ayé ẹ̀, wọ́n á jẹ ìyà. Bẹ́ẹ̀ ṣe forógùn sí Yorùbá Nation, tẹ́ ẹ rò ó, tẹ́ ẹ babẹ̀ jẹ́, bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa ba ilé àtọ̀nà yín jẹ́ o. Ẹ ní mú jẹ o, torí tó bá yẹ pé ẹ da ìrìn àjò irú ni, ó níbi tá a bá ti bá ìrìn àjò ìdílé ni. Dájúdájú, tí Tinubu bá tiẹ̀ dán bá ṣe dìbò fún tó wọlé lẹ́ni, mo mọ̀, ó dá mi lójú bí ọṣẹ ni ipe Tinubu bá ti máa wọ́nà bá ṣe pè fún negotiation pé ẹjọ́ ẹ máa bọ̀, ṣé ká dá padà sí regional government àbí báwo ni ká ṣe ṣe, á ti máa wọ́nà ẹ̀. The first thing tá a fẹ́ gbé ṣe òun lọ̀rọ̀ bóun ṣe máa mójútó ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n nítorí pé ẹ ti da bẹ̀rù, nítorí pé ó jẹ́ pé bóyá òun gan ló gbéṣẹ́ rán yín, gbogbo ẹ̀ pátá ó ti ó yé wa, I understand, torí pé iṣẹ́ tẹ̀ ń jẹ́ ó yé àwa. Ẹ bá mi pín program yẹn, jẹ́ kó rìn o, torí ibi tí mo wà ní ò jẹ́ kí n gbóhùn sókè dáadáa. Ẹ mọ̀ pé mi ò lè pariwo. Ibì kan la rọra, mo rọra lọ́jà ara mi sí, tí mo rọra forí mi pamọ́ sí. Àjàkáyé àtiwọ́ àti Queen Bee, ẹ ní mú jẹ láyé. Ẹ̀yin tó wá kéré o, ìjìnlẹ̀ wọ́n lẹ́ gbégbèsè, ẹ fẹ́ recruit àwọn èèyàn wá kán wá máa ṣiṣẹ́ machinery fún yín, kán wá máa da ìlú rú, wọ́n á máa lépa ẹ̀mí àwa. Àwọn tí Dúpẹ́ fún lówó lẹ́kọ̀ọ́, àṣírí wọn tú sí wa lọ́wọ́. Ẹ lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ ọmọọba Abíọ́dún. Wọ́n mú débi tán ti submit gbogbo ẹ̀ ni, ẹ wá wọn rí, ẹ pa wọ́n. Orí ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ. Ẹ béèrè lọ́wọ́ Òmeyọ̀, ẹ béèrè lọ́wọ́ ọmọọba Abíọ́dún. Òun tiẹ̀ débi tán ti fẹ́ ṣiṣẹ́ òun, níbi tán ti kó list wa jáde, òun débẹ̀, ó fojú ara ẹ̀ rí tán ti ṣe pàdé òun. Èèyàn báyìí, wọn ò fẹ́ dárúkọ, but pẹ̀lú bọ́n ṣe ṣe, bàbá yẹn mọ̀ dájúdájú pé iṣẹ́ ọwọ́ Dúpẹ́ ni, iṣẹ́ ọwọ́ Dúpẹ́ ni. Dúpẹ́ làwa ń takò òun, ó là ń sọ̀rọ̀ sí òun, sódì ẹ̀fọ́ òun máa dì pẹ̀lú wa. Dúpẹ́, irú ẹ̀, ìwọ kéré, ó forúkọ Abíọ́lá, ó fi gbá wa, ó fi lù wá ní jìbìtì. Ńgbò jẹ́ pọ́kọ ẹ̀ òun gan fúnra rẹ̀ tẹ́lẹ̀ gan kò lóko dáadáa. Létà bá fi tọmọ èrè awo, èèyàn ò ní tajà erùpẹ̀ kó má gbowó òkúta, kò ní tajà erùpẹ̀ kó má gbowó òkúta. Owó òkúta òun lẹ gbà lẹ́ni. Gbogbo ọlá, gbogbo ọrọ̀, gbogbo nǹkan tẹ́lẹ̀ ní náà nídìílé Abíọ́lá, àwọn ẹ̀yìn dà lẹ́ni. Ṣèbí inú ilé yín òun ní Kọ́lá ti jáde tó sọ pé kán mú Ìgbòho, kán pa á. Tán bá ti rí Ìgbòho, he must be killed. Gbogbo àwọn tó ṣe Yorùbá Nation, ẹ pa gbogbo wọn. Ọ̀dọ̀ yín ni ò ti sí sound o, Mr. Denix is from you and I can't, mi ò lè pariwo níbi tí mo wà, mi ò lè kígbe. Ó ní kán pa gbogbo àwọn tó ṣe Yorùbá Nation, tán bá ti rí Sunday Ìgbòho, kán pàdánù. Kọ́lá Abíọ́lá, ilé yín náà, ìwọ fẹ́ forúkọ Abíọ́lá òfin tán gbogbo wa jẹ́, ìrọ̀lẹ́ pa. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ó ò lè escape ìbínú Ọlọ́run. Ó ìwọ ṣebí wọ́n ti wà ní Turkey, economy Turkey ó sì dáa ju ti Nàìjíríà. Àwa yìí la mọ tá à ń kojú nínú ìyà. Kí n tó kúrò ní Àkúrẹ́ lẹ́ni, kí n tó kúrò l'Àkúrẹ́ lẹ́ni eléni, mo mọ ìyà tí mo jẹ, mo mọ ìrìn tí mo rìn kí n lè wówó tí màá yá, kí n ṣáà lè rí ṣéǹjì kankan mú dání. Ṣé bẹ́ẹ̀ yín sì wà ní Turkey, ẹ̀ sì ń rówó díẹ̀díẹ̀ níbẹ̀, economy wọn sì dáa ju tibí lọ. Ìjìnlẹ̀, ó nídìí owó tó àwa wọ̀nyí.
Àwa la mọ̀ tá à ń kojú níbí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó fi ọ̀kánjúwà, ó fi ìwà olè, ìwà jẹgúdújẹrá tó o ṣe lákọ̀ọ́kọ́ tó fi mú ẹ sí Turkey ńbẹ̀ tó lódindi oṣù bíi 6 lọ́gbà ẹ̀wọ̀n, ìwà yẹn ló tún padà wá hù yìí at last. Ìjìnlẹ̀, ò ní mú jẹ pé o ò ní rí ìbínú Ọlọ́run lórí ara ẹ, lórí ọmọ tó bí. Bẹ́ẹ̀ ṣe forógùn sínú ìrìn àjò tẹ́ ẹ dàrú yìí, o ò ní mú jẹ, Ìjìnlẹ̀, nítorí pé òun support Onítìrí. Nígbà tó o dé, tá a sọ fún ẹ pé má support ẹnikẹ́ni, dúró, ṣùgbọ́n o ti rí òótọ́, o ti rí pé kò sọ́gbọ́n tó lè dá ju pé kò support Onítìrí, torí o nídìí owó, o dẹ̀ nídìí connection. O fẹ́ kúrò ní Turkey, o fẹ́ bọ́ sí America tàbí Canada, so you need connection, you need money. Because of that, o fi òtítọ́ lẹ̀, ò ń tẹ̀lé irọ́, ò ń tẹ̀lé èké, ò ń tẹ̀lé ọ̀rọ̀ ibi tí ọ̀nà ò sí, ò ń fi igbó, ò fi ń ṣe ọ̀nà. Ìjìnlẹ̀, wàá jẹ ìyà, ó ṣe ń padà lọ sẹ́wọ̀n, and pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀wọ̀n yẹn ni wàá kú sí. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àfi tó o bá da èmi fúnra mi ní ríbo ibo, torí ìrìn tẹ́mi rìn ò rìn. Ìjìnlẹ̀, orí tébù kan ló jòkó sí tó ti ń sọ̀rọ̀. Ìgbésẹ̀ tẹ́mi gbé ò gbé, ibi tẹ́mi kẹsẹ̀ sí ò kẹsẹ̀ sí, ò dẹ̀ fún, kì í ṣe pé o gbówó kan fún mi rí. O lè ọjọ́ tó ẹ tẹ́ ṣe tán send, ọjọ́ tí wọ́n send walkie talkie pé ká lò ó, tó ń pariwo, ó bá mi jà sí o ní wọ́n send walkie talkie wá, ó ní mi ò dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní ẹni tó send walkie talkie sí èmi, ó pè mí tó ní a need walkie talkie pé òun máa send sí wa. Ó dẹ̀ send ẹ̀. Èmi kọ́ mò ń lò, kì í ṣe tẹlifóònù kan mọ́ ni mo fẹ́ máa lò. Àwọn security náà nìkan fún adẹ̀ fáwọn warriors náà nìkan fún. Ó wá pè mí, oníṣẹ́ mi mọ̀ pé inú group ẹ náà ti send walkie talkie ní onímì ìdẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ. Mi ò kúkú mọ̀ bóyá ìwọ àtẹnìyẹn, bóyá ẹjọ́ mọ́ra yín rí. Mo dẹ̀ ní kó má bínú. That walkie talkie kì í ṣe ìwọ ló rà á, ìwọ kọ́ ló lówó ẹ̀, ẹni yẹn ló fowó ẹ̀ lọ rà á tó send ẹ̀ sáwà. So mi ìtẹ́wọ́gbà sílẹ̀ kan lọ́wọ́ ẹ̀rí, Ìjìnlẹ̀, lọ́jọ́ tí mo ti mọ̀ ẹ́, ká má sọ pé ìwọ náà tún ṣèrègùn lé mi lórí. Mi ìtẹ́wọ́gbà sílẹ̀ kan ní ọwọ́ ẹ̀rí, Ìjìnlẹ̀, ò bọ́ mi, bó ti yẹ pé mi náà ò bọ́ ẹ. But mind you, mò ń sọ eléyìí, mò ń tún sọ fún ẹni, Ìjìnlẹ̀ Marcus Ògúnjìmí Marcus, wàá padà sẹ́wọ̀n tó ti wá yẹn, wàá padà síbẹ̀, wàá ṣẹ̀wọ̀n yẹn dáadáa, wàá jẹ ìyà, wàá jẹ ìkóró ìyà, torí Yorùbá Nation tóbi ju àyà láyà anybody lọ. Àwa náà ń wówó, bó o ṣe ń wówó, bówó yẹn ṣe ta ẹ́ lára pápápápápá tó ń sọ pé àwọn ni wàá tẹ̀lé torí owó yìí. Àwa náà nídìí owó, ṣùgbọ́n àní torí n tá a fẹ́ jẹ lénìí ká bá n tá a fẹ́ jẹ lọ́la jẹ́. Orúkọ tọ́lọ́run ti fún wa, ká wá borúkọ yẹn jẹ́. Èèyàn gbọ́dọ̀ máa ronú orúkọ ẹ̀ pé tí mo bá lọ, kí náà fẹ́ sọ nípa mi? Kí ni wọ́n sọ nípa ẹ̀, Ìjìnlẹ̀? Táṣìírí báṣìírí yín ṣe ń tú sí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kó wá tú tán finally, kó tú, kó tú yẹ́bẹ́yẹ́bẹ́ bí àkàrà tó tú sépo. Ìjìnlẹ̀, kí ló wá fẹ́ sọ? Kí ló fẹ́ rò? Ẹ̀ ń pọ́n irọ́, ẹ̀ ń pọ́n jẹ̀bẹ̀, ẹ̀ ń pọ́n lákìsà. Ọjọ́ tí ó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń pọ́n màmá wa mọ́à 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 mọ́à, màmá wa mọ́à, màmá wa mọ́à, màmá wa mọ́à mọ́à, màmá mọ́à mọ́à, màmá yín mọ́à ń sìn, ó ti di ìyá gbọ̀ngàn lọ́dọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Sọ̀rọ̀ débi pé ní kò síwèé kankan bí kan láwọn fúnra wọn mọ̀ pé kò síwèé. Ṣé bí audio ẹ jáde, gbogbo yín lẹ gbọ́ náà? Ẹ tí ò bá rí gbọ́, kó sọ pé òun ò rí gbọ́. Ó ní kò síwèé kankan bí kan ní ẹ fíìsì ní gbogbo ẹ̀ báwọn kan sọ ni. Èmi mọ̀ pé kò sínú yín tẹ́ ẹ béèrè lọ́wọ́ màmá pé só níwèé lóòótọ́, torí pé kí ni n tẹ́ ẹ fẹ́ jẹ ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín gbọ́n. Ẹ béèrè rí, torí pé kí ni ìyá bẹ́ẹ̀ béèrè gan sọ fún yín pé kẹ́ ẹ lọ sinmi yín. Ìbẹ̀rù gbogbo oògùn tí Dúpẹ́ ṣe lára, gbogbo eléyìí tó lọ ṣe lábẹ́òkúta, èyí tó lọ ṣe ní Ìmọ̀sán, gbogbo ẹ̀ pátá làṣírí ti tú sí wa lọ́wọ́. Kò ní mú jẹ́ ẹ̀, mo ń mú yín lẹ́yọlẹ́yọ ni. Ìjìnlẹ̀, ọ ti lọ sẹ́wọ̀n ni, wàá lọ jẹ ìyà. Àdàbí mo sọ ni, àdàbí kó o tó ìwọ tó sọ pé o gbàgbọ́ pé màmá ẹ mú à gbogbo títọ́ dání, àfi tó bá jẹ́ pé mú à fi ìwé hàn ẹ́, tó fojú ẹ rí ìwé yẹn, tó dẹ̀ rí pé òrìjínà ní lóòótọ́, UN ló kọ jáde pé a ti gbà yín o, pé ẹ ti gbòmìnira. Àdàbí yẹn nìkan ló fi lè mú jẹ. Ìjìnlẹ̀, tó o bá rí ìwé kankan, ó kàn gbàgbọ́ pé mú àgbo òótọ́ dání, Ìjìnlẹ̀, ò ní ṣeré, ò ní rúlà. Láti èní lọ, ó máa máa nàgà sí tí ò ní tó ni o. Àwọn alálẹ̀ dẹ̀ fàṣẹ sí fúẹ̀, ó dàbá kú kókò hàn pọ̀nyìn. Ìjìnlẹ̀, Mo wá kọjá sọ́dọ̀ yín, Mr Black Lion, Black Lion. To my surprise, àsọmọ Ìgbò tiẹ̀ ní ẹ́. Wọ́n béèrè lọ́wọ́ ẹ títí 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 títí, o ò rí nǹkan kan sọ. Wọ́n ní sọ́mọ bo ni ẹ́, olóòtán mọ́gbàrà ìsàlẹ̀, ó yá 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 yá, onílọrin ni ẹ́, ó pẹ́pẹ́pẹ́pẹ́, ò díẹ̀ rẹ̀ olóòfo olóòjọ́fà, ó rí bìkan pàtó sọ pé ọmọ bíi báyìí ló jẹ́. Mr Goat, Black Black, Black Goat, ó wá tilẹ̀ Ìgbò, ó wá sílẹ̀ Yorùbá, ó wá ń da ilẹ̀ Yorùbá láàmú. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún ẹ, kìkì ọ̀rọ̀ kan ni. Bàbá Akíntóyè ò ṣẹ́pè fún yàn rí. Bó ti wù kẹ́ ẹ bu tó á lọ́mọ mi ni wọ́n kò yé wọn ni. Ọjọ́ tó yẹ kákíntóyè jáde kó gégùn fún yín, ọjọ́ tí sọ yẹ kó rí bẹ́ẹ̀, tó lọ gbé ìyàwó bàbá yẹn àná, tó lọ gbé wá, tíyẹn wá ń sọ àwọn ọ̀rọ̀, bóyá ó ní ẹgbọ́tẹnu obìnrin yẹn nìkan, ẹ̀ ń dá bàbá yẹn lẹ́bi, ẹ gbé wá sórí ètò. Obìnrin, ọ̀rọ̀ Yorùbá sọ pé kò sẹ́ni tán bá fún ní ọkọ́ àròkọ sákàtà ẹ̀. Tọ́ba téèyàn méjì bá jà, oníkálukú máa ro ẹjọ́ bóun ṣe máa jàre ni. Obìnrin yẹn dé, ó ro oríṣiríṣi sílẹ̀ fún yín, ẹ wá pé bàbá yẹn lórúkọ. Ó ṣeé ṣe nínú àwọn nǹkan tóbìnrin yẹn ṣe kó jẹ́ pé àwọn nǹkan míì wà tó kankan bàbá yẹn tó dùn dé inú ọkàn ẹ̀ góńgó. Ọjọ́ yẹn ló yẹ kákíntóyè jáde kó fi gbogbo yín ré pátápátá. Ṣùgbọ́n bàbá yẹn sọ yí pé mi ì ní ṣépè, ọmọ mi ni wọ́n, òye ni òye wọn, wọn ò gbọ́n ni, wọn ò understand tó ń ṣẹlẹ̀ ní. Bàbá yẹn sọ bẹ́ẹ̀. N tèmi gbọ́ lẹ́nu bàbá Akíntóyè nìyẹn. Ṣùgbọ́n mò ń sọ fún yín ni o, gbogbo yín, ìwọ Black Goat, Black Lion, Jimmy náà ló ń jẹ́ Jimmy Boy, nítorí pé o ta sí ìwú orí bàbá yẹn, o ò ní dàgbà láyé. Mo ń sọ fún ẹni, o ò ní dàgbà. Ẹ̀yin ọmọ Yorùbá, èyí tó mú inú bí mi tí mo fi sọ gbogbo eléyìí tí mò ń sọ yìí, tẹ́ ẹ bá mọ pílánì táwọn obìnrin yìí ní sílẹ̀, tí sọ yẹ kó tí Dúpẹ́ ìyá gbọ̀ngàn Dúpẹ́ onídọ̀tí tó ní sílẹ̀, àtòun àtìjìnlẹ̀, wọ́n fẹ́ ṣàwá ọgbọ́n dá pé owó táwọn gbà yẹn káwọn ṣáà rí nǹkan fi kọ́ba ẹ̀. Wọ́n fẹ́ tinú ẹ̀ mú tíntínní, wọ́n fẹ́ lọ fi háyà àwọn èèyàn wá kán wá máa dá wàhálà alẹ̀. Àwọn tí ò ní identity, àwọn tí wọn ò mọ bí tán ti wá. Bó ṣe lọ káwọn Fúlàní wá láti Niger, tán kó Fúlàní wá láti Mali, tán kó wọn wọ Nàìjíríà, tí wọn wá lè differentiate wọn, tán mọ̀ bóyá Fúlàní Nàìjíríà ni wọ́n tàbí ta abroad. The same thing ni Dúpẹ́ fẹ́ ṣe. Wọ́n fẹ́ wá dá wàhálà yẹn lẹ̀, káwa àwọn yìí má lè rìn mọ́, ká má lè jẹun kóhun, ká má lè gbégbèsè, ká dẹni burúkú. Ẹ lágbára. Jimmy, o lè dàgbà tákíntóyè láéláé. Kí tẹ́ ṣe pé tó àkọ́bí bàbá yẹn jù ẹ lọ. Àkọ́bí Akíntóyè jù ẹ lọ. Àkọ́bí bàbá Akíntóyè is over 60 years, going to 70. Àkọ́bí bọ́rọ̀ ṣe ń lọ yìí, kì í ṣe pé Akíntóyè ò kì í sunkún. Bàbá mi kan ti pè mí, ó ní kí n má máa pa Akíntóyè lórúkọ. Orúkọ là á pọ̀ bá aládé, ẹjẹ́ ń pè é bí mo bá ṣe máa pè é. Sọ̀dọ̀ bàbá Akíntóyè last, mo pàdé ìyàwó bàbá for the first time. Tí mo lọ ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè lá, ẹ má bínú, network yẹn ló ń ṣe.